A gbọ́dọ̀ fi ọ̀rọ̀ ká fi rán wọn létí ní àtìlé láti ilẹ̀ wá. Àwọn bàbá wọ́n sọ pé ìyàwó ilé ọkọ ọjọ́ ilé òbí. Tá a bá jí láàárọ̀, à á kí mọ̀lẹ́bí ọkọ, à á kọ́kọ́ ẹni ní. Tá a bá jí láàárọ̀, à á kúnlẹ̀ kọ́kọ́ ní ẹnjìníà kí ní pariwo jọ. À á kí ọkọ ẹni ní. Tá a bá kí ní àárọ̀, wọ́n máa fi bú nílé ọkọ. Ìyàwó kò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù. Gbogbo ẹni tó bá jẹ́ ìyá ọkọ ìyàwó, ìyàwó ò gbọ́dọ̀ rí fín. Gbogbo ẹni ó bá jẹ́ bàbá ọkọ, ìyàwó ò gbọ́dọ̀ rí fín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo lérò pé gbogbo èyí náà nìyàwó ti mọ̀. Ṣùgbọ́n ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. A ní ìmọ̀ràn tá a gbọ́dọ̀ gba ìyàwó, a sì ní ìmọ̀ràn tá a gbọ́dọ̀ gba ọkọ. Ó sì ṣe alága wa tòní nìyẹn. Ẹ sì ń ṣe ti yẹn lẹ́ẹ̀kan adákẹ́fẹ́ mú. Ẹ bá wa dọ́yọ̀ náà bàbá bá fọwọ́ sí i. Ifá ní kí wọ́n kàwọ̀ fún mi, kémi kàwọ̀ fún ọjà fún mọ̀jẹ̀lẹ́wù tí sobìnrin ọ̀kẹ́rẹ́.
Sakina lọ.
Ìyàwó ọgbọ́dọ̀ mọ̀ wá ọkọ rẹ. Ìgbà tẹ́ ẹ̀ fẹ́ra lójú ọ̀nà ọ̀tọ̀ torí wàá wá wo ọkọ, wàá padà sílé yín ni. Bọ́yọ̀ ọkọ náà sì lè wá wọ ẹ̀, á padà sílé wọn, ẹ̀ ń gbé lọ́tọ̀ọ̀tọ̀. O gbọ́dọ̀ mọ kí lọkọ rẹ fẹ́, kí lọkọ rẹ ò fẹ́. O sì gbọ́dọ̀ mọ tẹ̀lé àṣẹ ọkọ rẹ. Torí wípé amúnidélùú tó tó ṣe bí òwe, wọ́n ló ṣàgbà délùú mọ́. Èèyàn lè múyàn láti ìlú kan wá bíbá yìí tí ó wà dé àyè tí ó wà tún mẹlòmíì tó ju ẹnìyẹn lọ. Ṣùgbọ́n téèyàn bá ní fojú egbò tẹ́lẹ̀ o, ẹni ó múyàn délùú yẹn ò sì lọ̀gá títí ayérayé. Ọkọ rẹ ló jẹ́ àmọ́ ọ́. Ohun tó bá ní kó o rí ni kó o rí. Ní tó bá ní kó o má rí, má rí. Tó o bá ti tẹ̀lé àṣẹ ọkọ rẹ, tó ń tẹ̀lé ìlànà tó bá fi lélẹ̀, wàá sì máa rí ìdùnnú ọkọ rẹ. Tó bá fi di pé o wá wò pé ah, kí ni wọ́n ń sọ yìí? Ìwọ wàá tẹ̀lé àṣẹ ọkọ máa tó lọ wo nǹkan míì tọkọ rẹ ò bá fi fẹ́ràn rẹ, ó léwu o. Ó ní ewu. Ìyẹn ní bá fi sọ̀rọ̀ bí kan pé gbọ́tọkọ gbọ́tọkọ, èmi ò gbọ́tọkọ. Obìnrin tí ó bá gbọ́rọ̀ kú, tó bá ti jí àtàwọ̀ pẹtẹ, a sì rin ẹsẹ̀ pẹtẹ, akúnlẹ̀ agbóúnjẹ fọkọ rẹ̀. Gbọ́tọkọ gbọ́tọkọ, èmi ò ní gbọ́tọkọ. Obìnrin tí ó bá kú sí kú, tó bá ti jí atapá kaka, atàrí ẹsẹ̀ kanga, amúgbá oúnjẹ àfikún ọkọ rẹ̀ lẹ́nu ní afúnbàràwé tí sáyà Ọ̀rúnmìlà. Bàràwé òde àyà Ọ̀rúnmìlà kó tún tó lọ́kọ rere, ọ̀nà ó jìn. Ìbàjẹ́ àmọ̀ pé bẹ́lẹ̀ ìbò náà ṣe sọ pé opportunity comes at once. Tó o bá fi sí àǹfààní rẹ lò, o lè má lè bá mọ́ láéláé. Ìyàwó o gbọ́dọ̀ gbọ́rọ̀ sọ́kọ. Olórin náà máa kọ, ta ló lórin yẹn náà? Ìyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, ìyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, ìfẹ́ lọ ó jìnnà. O gbọ́dọ̀ máa gbọ́rọ̀ sọ́kọ rẹ lẹ́nu. Àwọn bàbá wa náà sì pa lówe, wọ́n ní ọbẹ̀ tí baálé ilé kì í bá jẹ, ìyáálé ilé kì í ṣe é. Wọ́n fi ṣàpọ́nlé, ìyàwó kì í ṣe é. Sẹ́rí májẹ̀lẹ́wù yìí, ìyàwó ọ̀kẹ́rẹ́ ni. Wọ́n wá fẹ́ fẹ́ra wọn, Àtìyàwó àtọkọ. Sẹ́rí nǹkan kan wà tí Ọlọ́run fi dá ayé, ó sì ní ewu lọ́wọ́, ṣùgbọ́n àìrí àkákún. Kí ni òye àkákún? Ó ní pé ìgbà tí ìṣòro bá wà, ẹ̀dá máa mọ Ọlọ́run. Ìgbà tí ìṣòro bá wà, ẹ̀dá máa sin Ọlọ́run, a máa mọ Ọlọ́run, a máa ní ìtẹ́lọ́rùn, a máa ní àfaradà. Ṣùgbọ́n tó kún bẹ́ẹ̀ tán, tí ṣòro tán, tí dẹ̀rùn dé, àìrántí Ọlọ́run mọ́. Ara ti tù wá, ara ti dẹ̀ wá, a ti gbàgbé ohun tó pẹ́, a ti gbàgbé ohun tá à ń wá, a ti gbàgbé ìṣòro. Ìyàwó àtọkọ, ẹnjìníà àgbà náà.
Nígbà tí nǹkan kan náà méjèèjì yóò ṣe ẹ̀gbọ́n káwọn
Ó dàbí ẹni pé ojú ìfẹ́ ẹja báyìí. Sẹ́rí májẹ̀lẹ́wọ̀ àti ọkọ àti ìyàwó tí ṣe ọ̀kẹ́rẹ́ wọ́n jọ fi àdéhùn sí. Ọkọ mi, mi ò fẹ́ kọ̀ ọ́ lẹ̀ láéláé. Mi ò sì fẹ́ ṣẹ̀ ọ́. Kí ni ohun tó o fẹ́ kí n ṣe? Ìtẹ̀lẹ́wò bí ọkọ rẹ̀. Ọkọ rẹ̀ wá sọ fún pé kò sí ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀ mí láyé ju ẹyọ kan lọ. Tọ́ ọ̀ bá dáná mi lásìkò, ẹ̀ẹ́dẹ́ bínú. Tọ́ ọ̀ bá fọṣọ mi lásìkò, mi ò ní jà. Tí bá ránṣẹ́ tọ́ ọlọ́ọ̀ lọ, kò bí mi nú. Ṣùgbọ́n sórí yàrá kan yìí, yàrá kékeré tó wò lọ́ọ̀kan yìí, obìnrin ọ̀gbọ̀n wọbẹ̀, ó gbọ́dọ̀ débẹ̀ rárá. Mọ́sẹ̀sì wọbẹ̀ torí ilé agbára ni. Tó o bá sì ti lè dẹ́sẹ̀ wọbẹ̀ báyìí, gbogbo tí bá bẹ́ẹ̀ nù ilé yẹn, ó ti bàjẹ́. Nítorí òun sì lè ṣàjọ láàrin 20 ọdún ìbẹ̀bẹ̀. Ìyàwó ní sí òtún bá lọ, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní yàrá òun ò ní wọbẹ̀ láéláé. Mọ́sàánú mi ṣèèṣì wọbẹ̀ o. Ó tún sọ pé ìgbà ẹ̀ mo wá ṣàánú yín. Mọ́sàánú mi mọ́sẹ̀sì wọbẹ̀. Tó ìyàwó, kí ni ìwọ náà fẹ́ káwọn èèwọ̀ rẹ fún mi? Ìyàwó ní kò sí, tẹ́ ẹ bá sọ pé yọ bàbá mi, ẹ̀yìn bínú. Tẹ́ ẹ bá ní kọ̀rí ìyá mi, ẹ̀yìn bínú. Tẹ́ ẹ bá ní òṣòwò ọbẹ̀, ẹ̀yìn jà. Ó wá bọ́ ẹrù rẹ̀. Ó ní sọ pé ọmú kan ó kò ju ọ̀kan lọ. Másèsì sọ pé ọmú kan jù kan lọ fóun. Tọ́ọ̀ bá ti sọ, kò sí ẹ̀ṣẹ̀ tó lè ṣẹlẹ̀. Wọ́n bá bọ̀. Ìyàwó bímọ, ó bá kọ́ bá bọ̀. Wọ́n àtijọ́ kan, wọ́n bẹ ọ̀kẹ́rẹ́ ní oògùn. Oògùn yìí, odidi ọdún kan ló fi ń sa nǹkan rẹ̀ jọ. Ọwọ́ àṣetán yóò wá sá òògùn yìí, ó gbọ́dọ̀ sá sí inú òòrùn kóòrùn ọ̀gbẹ́. Ọ̀kẹ́rẹ́ wà ní òde, ó sì sá òògùn. Ọ̀kẹ́rẹ́ wà ní òde, òde náà lọ́wọ́ àlọ́gbọ́n gbìrì, òjò kù à òjò ìtàn sì sáré, òjò ọgbọ́dọ̀ pa ìyàwó sì rẹ́lẹ̀. Ìyàwó wa wò pé odidi ọdún kan wọ́n sì sa òògùn yìí jọ, ṣé yóò wá bàjẹ́ ni?
Sọ pé bí ọ̀gbọ́dọ̀ fọwọ́ kàn. Téèyàn bá sì gbóògùn yìí tán, yàrá yìí lè yàn gbọ́dọ̀ gbé wọ̀. Ọkọ sì ti ní kó wọn máa wọ̀ bẹ̀, bó o ní kó wọn ṣe o. Ó ní kìtẹ̀ ṣé tí nígbà wọn dọ́gbọ́n tó wọ̀ bá yájú wọnú ilé yẹn tó bá kọ́yìn tàbí kó wo díjú, ọkọ wọn ò ní bínú, wọn máa bó wọn ṣe mú wálẹ̀. Ọbẹ̀ tí baálé ilé yìí bá jẹ, ìyáálé ilé kò gbọ́dọ̀ ṣe é. Bẹ́ẹ̀ lọ́kọ́ sì ń bọ̀, kò sáyé fóònù débi kọ́kọ́ sọ pé mo ti fẹ́ẹ̀ délé. Ìyàwó lọ bá òjò nígbà tó ní kí afẹ́fẹ́ òjò tí ó gbé wọnú ilé báyìí, ọwọ́ àrọ̀rà kọ ẹ̀yìn, ó sì kú tọ́sọ ní ilé tán báyìí. Kọ́yẹ́ ní ìkó lọ́kọ́ yọ lọ́ọ̀kan, ó sì wọnú ilé tó o sì sọ fún ọkọ ìgbọ́dọ̀. Ó ní ẹsẹ̀ ẹsẹ̀ lásán ló ń gbé wọlé, òun ò yọjú wọlé. Ó sì bá gbogbo nǹkan yìí jẹ́ ìwà àfọkú dábàrà dábàrà yìí. Kí ló fà á? Kí ló fa èèwọ̀ tí wọ́n jọ kà fúnra wọn? Etí baálé ilé bá lóbe ọ̀ gbọ́dọ̀ ṣe, gómìnà ọmọ ṣe má ṣèèṣì débẹ̀. Èyí ló lè jẹ́ kí ìjókòó wa yìí kó lọ títí, kí inú wa ó sì máa dùn. Ọkọ ìyàwó, gbogbo wa la gbọ́ tí bá sọ nípa ìyàwó. Gbogbo wa la máa tí a ń pè ní ìyàwó. Kí tiẹ̀ là ń pè níyàwó náà? Mo fẹ́ gbéyàwó, mo fẹ́ fẹ́yàwó, mo fẹ́ fi sẹ́ni kejì mi, kó bá kọ, kó bá bo fún mi, kó bá mi tọ̀nà, kó bímọ fún mi, kí n rí ránṣẹ́, kó bá mi fọṣọ, kó bá mi gbóúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni wọ́n ń pè ní ìyàwó? Òun náà ní ẹni tó bá lè gbọ̀, ẹni tó bá lè gba ìyà mọ́ra, ẹni tó bá lè gba ẹ̀gbin, ẹni tí ó bá lè bá ẹni tí ó gbọ́rìn ló lè gbéyàwó. Tí ó bá lè bá ẹni tó gbọ́rìn ò lè gbéyàwó. Ìwọ lọ́gọ́ obìnrin wa ṣe bá wọn máa gbá ní ẹsẹ̀ sọ̀rọ̀ ikú ti lọ kọ̀ yẹ́s ó kọ̀. Tó o bá gbọ́ ò lè gbéyàwó, àwọn màmá wa rèé o. Kì í ṣe gbogbo ìwà tóbìnrin ọmọ wù ní ó dára o. Má ṣèṣì ló yí gbéyàwó rẹ̀ ó wà tí ó tẹ́ Ọlọ́run tán. Ṣùgbọ́n láti ṣe ọkọ ìyàwó, ó ní ọkọ sùúrù. Wàá ní ọkọ sùúrù ní ayé ìjọ yìí tí ọkùnrin bá tó yàwó ní tó lè fẹ́ fẹ́ yàwó, wọ́n á wá ní kára adìẹ àṣẹ́sì fún kó máa tọ́jú rẹ̀. Tó bá lè sin adìẹ yẹn, tádìẹ yẹn tó bá jẹ́ abo tó eyé tó e pamọ́, tàbọ̀ bá jẹ́ àkùkọ tó fi dàgbà tó fi kọ́ wọn ní eléyìí ti tó yàwó fẹ́. Ṣùgbọ́n èyí àbá tó yàwó fẹ́, wọ́n bẹ̀rẹ̀ ní adìẹ rẹ tá a ti rà fún ọjọ́ kìíní àná, adìẹ wo njọ́ tí mo gbóúnjẹ kalẹ̀ lọ́ba tẹnu bọ̀, èmi ti sọ nínú mọ́, mo ti lù pa. Ẹ gbọ́, eléyìí ò sí fọmọ fún. O gbọ́dọ̀ jẹ́ kí wọ́n bọ̀ kó o gọ̀. O gbọ́dọ̀ jẹ́ kí wọ́n bọ̀ pé wọ́n ti lórí rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, obìnrin ò ní dúró tì yàn o. Àwa wá bọ̀ ṣe ìyàwó ní àyè lónìí. Lágbára lọ bá lágbára lọ Olódùmarè, àní bá ọ bá wọn gbókùú ìyàwó rẹ wálé.
Àṣẹ o.
Àní wá bá ọ tẹ̀lé ọ lẹ́yìn wá parí ìjà láàrin ara yín.
Àṣẹ o.
Lílọ sọ́yọ̀ tá a bá padà wá àyè, bóyá a tún fẹ́ ṣe irú ìjókòó báyìí lára àwọn àbúrò ìyàwó torí gbogbo wa láti ìfojú.
Àṣẹ o.
Ẹ̀yin ẹ̀ sàṣẹ́ni.
Àbá tó fẹ́ mú mi.
Iná Ló sọ àwọn àbúrò ìyàwó tó máa lọ́wọ́ báyìí.
Àtàwọn ọ̀rẹ́ ìyàwó náà.
Ní òkè ìbánibínú kò sí nǹkan rere fún ni. Sùúrù ni bàbá wa. Àgbà tó bá ní sùúrù, ohun gbogbo ló ní. Bí afọ́rùnmẹ́là bàbá sawóró de Ìwó. Ọ̀rúnmìlà ọ̀fọ̀ olúwo sóbìnrin. Oríṣiríṣi ọ̀nà lẹ wọ́n tú ifá yìí sí, ṣùgbọ́n bí ifá ṣe fi rán àwa. Ọmọ olúwo tó ní ọkọ lọ kò lọ. Kí láadé? Ó lóun tí rẹ ni tó wù òun. Irú ẹni wo lọ fẹ́? Ẹni dúdú ni, ẹni pupa ni, ẹni kíni àbí kíni? Ó ní ẹ sáfò òun lẹ̀. Tó o bá ti rọ́pò tó tẹ̀ ọ́ lọ́rùn, òun ọ̀fẹ́. Ọ̀rúnmìlà wá sáwó lọ lúwo. Ìgbà tí Ọ̀rúnmìlà tí ó máa lọ, wọ́n dáfá fún un. Wọ́n ní kó má kọ ẹ̀gbin, kó má kọ ìwọ̀sí. Ọ̀rúnmìlà ló ń bọ̀. Nígbà tó Ọ̀rúnmìlà máa dé ìlú Ìwó, ilé ọba iná ni wọ́n mú lọ. Àjòjì wọ̀lú kó nílé ọmọ mọ̀. Wọ́n bá mú Ọ̀rúnmìlà níbi tí wọ́n máa ń kó ewúrẹ́ sí. Wọ́n ní kò sáyé inú ilé mọ́, k'Ọ̀rúnmìlà lọ sùn bẹ̀. Ọ̀rúnmìlà sùn bẹ̀ o. Nígbà lẹ̀ mọ́, àlejò tó wá lánàá kọ́, wọ́n ní kí wọ́n lọ pè wá. Nígbà wọ́n dé, Ọ̀rúnmìlà jí, ó dìde. Bàbá, ibẹ̀ ni ẹ fún yín ní ibẹ̀ ni. Nílé ewúrẹ́ níbẹ̀ ni. Ṣé àwọn ewúrẹ́ wọ́n sì jẹ ẹ̀sùn báyìí? Ó sùn.
Falala.
Kódà tí ẹ bá sàn tọ́ wá kalẹ̀ òun ọmọ pínlẹ̀ mọ́. Ọmọ níbẹ̀ ọmọ olúwo gbọ́. Egbò òdi ìjọ kejì tílẹ̀ tó sún, wọ́n tún mú Ọ̀rúnmìlà. Wọ́n ní ẹ pààrọ̀ ilé fún bàbá yìí o, ẹ pààrọ̀ ilé fún, ẹ má fi wọlé ewúrẹ́ mọ́. Wọ́n tún mú lọ bí wọ́n kágùtàn sí. Ọ̀rúnmìlà tún sùn bẹ́ẹ̀ o. Ìgbà ẹjọ́ kejì mọ́, wọ́n tún lọ kí Ọ̀rúnmìlà, wọ́n tún ti. Bàbá ìdáwà níbo lẹ sùn? Yàrá eléyìí ló sùn. Ẹ̀sẹ̀ láwọn àgùntàn yìí wọ́n sùn. Wọ́n sùn débi pé ohun ọ̀gbọ́n dúdú wọn tó ní èsùn lọ. Nígbà ilẹ̀ mọ́ lóòótọ́ mọ̀ pé ilẹ̀ mọ́ ni. Bàbá eléyìí ọmọ kọ ìpè kọ̀kọ̀ wọ̀ sí. Wọ́n fún lóúnjẹ àárọ̀, òfin tọ̀sán. Ọ̀rúnmìlà bínú. Nígbà òdi ìjọ kẹta, wọn ò tẹ ìkúlẹ̀ gbóúnjẹ f'Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà mú mi. Ẹ gbọ́, ọmọ olúwo wa lọ bá bàbá rẹ̀. Ó ní bàbá tẹ̀ fi iná tẹ̀ tí òdò ti ń dàgbà mọ́ra yìí ni lòun fẹ́ fẹ́. Ó ní torí pé bàbá náà ní sùúrù, kì í sì bínú. Tó bá jẹ́ni tí èyí sùúrù ni, kò yẹ kó lo odidi ọjọ́ kan àbíjọ́ 2 nílé àwọn tí èyí máa bínú lọ. Bàbá yìí tó ní sùúrù ló wọ́n fẹ́. Ìyàwó, má torí ọkọ rẹ ní sùúrù àbá ọlọ́kọ̀ ọkọ wa máa fi náà tẹ̀ lára o, ó léwu o.